Tí ọba èèyàn máa rò pé bóyá kìíní.
Ìṣe kò dá ìwà mìíràn lọ sábẹ́òkúta náà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọ́ òkúta yẹn.
Wọ́n fọ́ òkúta yẹn ni. Tá a bá fẹ́, we can just raise, a lè raise bí, we can extend it can kọ́ lọ sókè.
Àwọn ẹranko tó bá fẹ́ wá.
Wọ́n fi net sí.
Ẹranko burúkú wà ní UK ṣá.
Ọmọ apáyìn.
Ẹranko burúkú lè wá nínú UK yìí, ó máa sá lọ ní tó bá rí èèyàn, kì í ṣe nínú UK yìí.
Wọ́n máa ń bá ọ̀gá mi kan máa ṣe German, ó máa ń ṣẹ́fẹ̀ gan. Ó máa kí wá tó bá ti lọ sọ́run àpàdé ní ẹ̀fẹ̀ kan ṣé wọ́n lọ ní ká ṣe ń wọ forest yẹn lọ́hùn náà. Kí náà má lè jáde rí àwọn ó kọ́kọ́ wí kí ni.
Lion báwo?
Ó tún sọ pé why that no aṣọ lè àtàkọ́ ní Ọlọ́run mọ̀ pé mo ti bá kó. Ó dẹ̀ kọ́kọ́ ní òun mọ̀ pé òun ti bá lọ ní. No, ó dárúkọ ẹran tó dangerous jù tó wà nù kí ni.
Yes. Kò sí irú àwọn tó wà ní ọ̀dọ̀ wa yẹn.
Wolf wà o.
Ẹ wọ́n fún wa, wọ́n máa sá ni.
Wolf.
Inú deep forest wọn kọ́ ló máa wà.
Wọ́n wà láàrin ìlú gan. Lé London, wọ́n wà láàrin ìlú, wọ́n máa ń sá ni. Yes. Àbí kí ni, ṣé wolf ni àbí kí lorúkọ kí ni tó dàbí ajá yẹn? Ṣé bóun náà ni?
Bóyá bí ẹ̀ lẹ́yìn sọ.
No, wolves ni. Wọ́n wà láàrin ìlú.
Fox yẹn, fox.
Oh, fox, yes, fox.
Wolf máa fẹ́ attack ni o.
But wolf is
That is why àwọn Turkish, àwọn Turkey, wọ́n lọ build the kanga. Òun ló lágbára tó lè pa wolf anytime. Kanga kan lè pa wolf bíi márùn mẹ́fà jà. Torí wolf ò ní sá fún yín o. Wolf máa, mo ti wo àwọn many things. Wolf máa fẹ́ attack.
Ok, tó ní mark dára bí ajá báyìí, yẹ mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Yes.
Wọ́n máa fẹ́ attack.
Yes, but mi ò rí wọn ní gbórí báyìí.
Wọ́n pọ̀ ní Turkish.
Bọ̀ àwọn Turkey yẹn, wọ́n ní ajá rẹpẹtẹ lójú títì.
Àwọn máa ń sin àgbo
Mo fẹ́ pa ọkọ̀ fún a lọ sí Albania.
Tí àwọn owó máa wá. Right.
Àwa rìn ní títì, bí ajá kan ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀lé wa nìyẹn. Tá a bá lọ síbi, á tẹ̀lé wa. Kí ni gbogbo eléyìí? Ajá nìkan ló ń lájà. Ẹnìkan, if you take care of it, ó ti di tiẹ̀ nìyẹn o. Mo ní kò fẹ́ o.
Ọkọ̀ ń tẹ̀lé lọ.
Ó ń tẹ̀lé wa lọ lẹ́nu.
Ó láìkí.
Àwọn Turkey yẹn ò fi ajá yẹn, security wọn nìyẹn.
Turkey ò gbà kí àwọn kanga yẹn gẹ́ jáde sílùú mi. Mo rà á pẹ̀lú ọpọlọ ni. Èmi àti Kúnlé la jọ lọ. Ó wọ́n gan, mo ra ẹ̀kọ́ kan ní 1,500.
Ah, láti Turkey.
Wọ́n ga tó báyìí, wọ́n sì kéré, wọn tí jóná mọ̀ tó tó báyìí. Wọ́n máa ń nà mọ́ mi ní tí n bá wọlé sí.
Ẹgbẹ́ lọ, ẹgbẹ́ wọn lọ sí Nàìjíríà.
Wọ́n bẹ ní Germany.
Oh, ó ní Germany.
Wọ́n bẹ náà compound mi torí pé lèmi Germany yẹn, mo ní ọgbà tó tó bí one plot. Wọ́n á rán dẹ̀. Mo ní bí one
Báwo lẹ́yìn wá gbé láti bẹ̀?
Àbúrò mi lọ bá mi fi mọ́tò gbé wa.
Oh, ok.
Kékeré mo ti ra àwọn kékeré.
Ṣé èèyàn lè drive jáde láti bẹ̀ ni?
Ah, ah.
Lọ́nà Turkey school mo ti ra.
Oh, ok. Oh, ní Germany lẹ ti rà.
Inú jẹ́ bọ́ inú gbó ni máa ń tọ́ka yẹn gbé.
Oh, Ok, ó ti yé mi.
Ibẹ̀ ló ní oko ló ti sìn wọn. German fàyè gbà wọn kọ́ wà ń gbòòrò.
Ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀ èmi ní compound tí wọ́n lè máa gbé tí wọ́n ní jáde. Àwọn ọlọ́pàá tí wọ́n bá mi kí wọ́n gbọ́dọ̀ jáde síta. Wọ́n máa ṣe anything rubbish, àwọn máa bá mi fa o. So gbà tí wọ́n wá rí pé wọ́n fẹ́ máa fonu fence on fence, wọ́n ti dàgbà. Wọ́n tí n bá dé sí wọn tí jù náà mọ̀, tí n bá wọlé tí wọ́n fò mọ́ mi, wọ́n á nà mọ́ lọ́rùn báyìí.
Ah.
Ẹ wọ́n yẹ kẹ́rí wọn lórí kíní, wọ́n máa ń nà mọ́ mi. Ọwọ́ wọn tó àì. So máa kàn máa ń bẹ Germany, ó ya òrè gan, báwọn ajá yẹn ṣe ń disturb wọn á fò eré. So bàbá kan wá jágbàlagbà wà ló bá mi ra electric wire fence.
Ṣé tó máa fọ ọkàn báyìí?
Asọ́kì.
Aṣọ
Tó bá ti rà, wọ́n á rọ padà, wọ́n á máa ń dókòó wọn jẹ́jẹ́ sínú compound mi. Wọn kọjá, àwọn ọmọ mi ti pè mí láìpẹ́ ìgbé dáàdì àwọn ti sí wọn iná títí sọ́ọ̀kì wọn tó sáré padà lódà máa ń jáwọn ẹ̀ ló bá mi ṣe kínní yẹn. Ó ní kí n má bọ́ dára pé kí n lọ ra wáyà ní máa bá mi ṣe ìjọba bá mi ṣe. Ó lóun náà láì wọn, ó ní bọ̀ ìjà máa fi ajá bí wọn wọ́n fi àwọn mo gbé lọ sí Mo gbé lọ sí ìkẹ́ tí mo fẹ́ train wọn.
Nígbà àwọn yẹn bá wà lẹ́kọ̀ọ́.
Wọ́n ní wọ́n láwọn ò lè bá mi train fún kanga ni wọn, wọ́n máa pa ọgbà àwọn ajá wọn jẹ. Bí mo ṣe wọn, bí mo ṣe kọ́ kéré yẹn, pé kò sáyé tó lè mú wọn bíbà pé àwọn ò interest. Mo ní bọ́mọdé wọn ò tí ju 6 months. Ó ní no sẹ́ ẹ̀, ó lè mi ò lè mọ̀ tó. Ó ní kí n wé yín wọn yẹn. Ó ní kò sáyé tó lè bá wọn jà ń bí. Ó ní kí n kó wọn kúrò mi kí n lọ mọ train. Ó ní kò ní di kí n train kanga. Ó ní kí n sábà fún wọn lóúnjẹ. Ó ní màá rí pé mo ń train ọwọ́ àdéjọ́ kan. So Ọ wọnú ké mú fence máa yẹn lọ, mo wá mú wọn lù.
Wọ́n wide naturally.
Ìgbà tó dijọ́ kejì báyìí, bó ṣe mo ṣe sílẹ̀, wọ́n rọ́ọ̀lù mi ní gbìm, ó fẹ́ ṣe ohun tí mo ṣe fún lánàá yẹn. So mo á pe bọ̀bọ̀ yẹn pé ó ní mi tí mo ó ló máa fẹ́ máa ó náà máa fẹ́ jọ̀gá lé mi lórí ni. Mo ní à, ó ní mo gbọ́dọ̀ máa mú wọn kí n nà wọ́n dáadáa ní o. Ó ní dàtọ̀ àwọn fi sìn wọn nugbó. Ó ní tí n bá máa nà wọn kí n hard mọ́ wọn gidi gan.
Wọ́n máa fẹ́ jẹ Ó ní kanga máa ń fẹ́ dọ̀gá níbi tó bá wà pé òun lòún gbọ́dọ̀ control ẹni tó ní òun, everybody.
Ọba.
Èmi náà wà lọ mú igi bá mi kọ́ lórí, màá ní sílẹ̀, màá yọ, màá ní jókòó. Yorùbá lè jọ máa sọ, màá ní jókòó síbẹ̀, orí ẹ̀ yí wọ́wọ́wọ́ ayọ̀gì ẹ̀ ó tún kùnrin ìpa bàbá yẹn ti ń kún àwọn ọmọ mi, wọ́n ń pè ní dáàdì, àwọn olè súnmọ́ wọn ti ń kún o. Ajá yẹn wọ́n burú gan, kanga ee wọ́n máa ń bàbá ibi àjọ lọ rí bàbá wọn ni níta ti lọ ra àwọn bàbá àwọn ajá yẹn tó báyìí, orí ẹ̀ tó yìí.
Tó bá súnmọ́ fence báyìí.
Tó bá súnmọ́ fence báyìí, Wọ́n máa dúró ti fence, á dúró ti fence báyìí, àwọn ṣe hó hó tí wọ́n mọ bíútì gidi ni o.
Tó bá fence, tó bá dúró báyìí, wọ́n máa débẹ̀.
Gbogbo ayé dànù ni bí mo ṣe ní mo láìka ajá tó ń bàtà rí ajá yẹn, mo rọ gbanú agbolé. Máa yẹn ní ká máa bọ̀ wọ́n ní tó lè tẹ̀ súnmọ́ bẹ̀ rárá. Máa yẹn ní ká máa bọ̀ wọ́n ní bọ̀mù bọ́mọ mi ọkùnrin kékeré yẹn, òun láyà gan. Ronaldo súnmọ́ bẹ̀. Máa yẹn wò pé ó ní kò ní bọ́ ọmọdé jà, ó ní ká máa wò. Ronaldo dúró tì, ó dúró àìkò sá, ó súnmọ́ Ronaldo, Ronaldo dúró, ọkàn fẹ́ nu mú gbogbo ara báyìí. Ronaldo fẹ́ gbọ́ lé lórí, ó ní sẹ́ mo rí pé kò sẹ́kẹ̀tẹ̀, ó ní káwọn àgbàlagbà súnmọ́ wọn ní súnmọ́ báwo, ajá máa ti súnmọ́ tó ti ń bíìdì tó ti rí wa tó ń bíìdì yẹn, ó dẹ̀ rọ ọmọdé, ó dákẹ́. Ó ní wọn ń bọ́ ọmọdé kékeré jà, ó ló ti mọ̀ kọ́ ọmọdé ni. Ó ní kanga, ó ní wọn ní break, ó ló mọ̀ kọ́ ọmọdé, ó ní káwọn àgbàlagbà súnmọ́.
Especially ajá.
Táwọn bá ti fẹ́ súnmọ́ yọ pàkúrú wa ni. Ah, Ronaldo tó súnmọ́, Ronaldo súnmọ́ tó bá ṣeré.
Irú àwọn ọmọ mi kékeré yẹn jù, tó bá ti wá já wọn wọ̀nyí wá, èmi máa sọ fún ọmọ ní ṣé ajá ẹ̀ ò kí ń jump? Tó o bá ti ń jump, kò jẹ́ kó wá. Tó bá jẹ́ ajá tó ń jump, tètè rọra di nǹkan ẹ̀ mú. Wọ́n ní okay, it jumps, ẹ̀ ó yá, tètè lọ mú nǹkan ẹ̀ jẹ́jẹ́. Tó o bá ti jump, tó ti lè rọra jókòó ẹ̀.
Population Wales á tó mélòó?
It's roughly around 3.5 million. On this island, we've got about 70,000 people.
Ẹ dẹ̀ mọ́ra yín, what I mean, council, local government mọ wẹ́fẹ̀.
More or less, we kò sí.
No, I mean, I'm talking about the government. The reason why is I'm looking at the security threat because ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa lọ́hùn, ìdí tí bàbá ṣe ń campaign ni pé security reason ó wà important. Nígbà tẹ́ ń sọ pé 70,000, ṣé àwọn tó kọ̀ lè wọlé wà kọ́kọ́ da wàhálà ọ̀dà kí wọ́n má dẹ̀rí wọn mú?
Wọ́n kàn dín ẹ̀ gbé.
Wọ́n bí i dà.
Ah, ẹ sure?
Wọ́n bí i dà ní ìlú tá a wà yìí o.
Ní ìlú wo la wà yìí?
A wà ní North Wales.
North Wales.
Yeah.
Mo dẹ̀ rí pé a ti ṣọ̀pọ̀lọpọ̀ program lórí Wales. Ah, ẹlédè tí yín níbí?
Àlédè tiwa.
Ẹ̀yin ṣé ẹ̀yin náà gbé èdè díẹ̀?
Àwọn ọmọ mi lè bá yín sọ.
Àwọn lè sọ, but Yorùbá yìí lẹ́yìn ò fi jẹ́ kó lọ lẹ́nu yín.
Èdè Yorùbá yẹn àkùnrin Yorùbá kò ní lọ sẹ́ni. Nígbà ọmọ mi gan, gbogbo wọn ló gbọ́, wọ́n gbọ́ Yorùbá. Àtọmọláyà àti Ayọ̀dèjì, gbogbo wọn ló gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ti ṣe ń bọ̀ láti Manchester yìí, kẹ́yìn tó wọ owó ìsílẹ̀, ẹ̀ rí signboard
Gàmù.
Òun náà fẹ́ béèrè lọ bàbá pé kí lè nǹkan tẹ notice nígbà tá à ń bọ̀ tẹ tó jọ yín lójú pé ah, pé.
First nǹkan tí mo ní tó dẹ́rù bà mí ni omi tó parẹ́ mọ́ sánmà yẹn. Àṣẹ Ọlọ́run yẹn, ìyẹn ló dẹ́rù bà mí jù. Fẹ́ẹ́ gbogbo nǹkan yòókù yẹn, ẹ̀rí pé omi yẹn mọ̀ wọ́n jù, torí pé mo rí pé omi yẹn ó lọ, ó pẹ̀ parẹ́ mọ́ sánmà, àárín àkànwò sánmà tó mi yẹn tán lẹ́pọ̀.
Èèyàn mọ̀ tó pa tó pín sí.
Ìyẹn mo rí pé Ọlọ́run bàbá alágbára ni, ó dẹ́rù bà mí gan, ó jẹ́ kí n fi ẹ̀ pé Mi ì rírun nǹkan mo máa ń rí lórí DSTV.
Ọlọ́run wà. Ẹ ti rí live.
Bọ̀ mo rí live. Ó nǹkan àkọ́kọ́ tí mo kọ́ ní tí mo mọ̀ pé tí tóbi lọ́lọ́run ẹ̀ ọ́ dẹ̀ ká máa gbà fún Jonathan, òun lọ́ba tó ní wá. Mo rí pé Ọlọ́run fi omi yí ayé pọ̀ báwọn tó máa ń sọ fún wa sí máa ń sọ. So ó jẹ́ nǹkan tó jọ mí lójú. Ìkan kejì ni wípé mo rí pé àwọn ìlú yìí, èmi believe pé nínú London, àwọn country kan lè dá dúró táwọn ẹ̀sìn máa sọ èdè tiwọn tó dẹ̀ èdè wọn ẹ̀ dẹ̀ jẹ wọ́n lógún. Gbogbo nǹkan tí wọ́n tó bá kọ́ English, wọ́n tó kéde sálẹ̀.
Ẹ̀yin ṣàlàyé fún wa kí ló fà á tí wọ́n ń kọ English tó tún ń kọ Welsh.
In fact, Welsh is their first language is Welsh. Kì í ṣe English. Irú àwọn ọmọ mi sì, Welsh school ló ń lọ. Welsh ló fi ń kọ́ wọn, wọn ò fi English kọ́ wọn. Tó bá lọ school, wọn ò fi English. English is a second language for them, so it's not compulsory to even pass English. So ọmọ mi sìn, ó lè sọ Yorùbá, ó lè sọ Welsh, ó lè sọ English. English là ń sọ nílé torí ti ìyá ẹ̀, ìyá ẹ̀ náà sọ Yorùbá. So it is compulsory. Tó bá máa, any company bá máa kọ lẹ́tà sí yín ní b, they must write in Welsh.
Ẹ mo gbọ́ yín dáadáa.
Tó bá máa kọ lẹ́tà anything sí yín, they must write it in Welsh.
Because that is the official
Because that is the official language. They want to wá kọ English sí pé ìwọ tó bá gbọ́ Welsh o, wàá gbọ́ English.
So àǹfààní èdè.
Bẹ́ẹ̀ ni. So àǹfààní èdè yẹn, Wọ́n mọ wọ́n
Wọ́n follow ẹ̀.
Wọ́n value ẹ̀ gan, ó dẹ̀ jẹ́ wọ́n lógún gan to have that Welsh language. So it's not compulsory, but fún àwọn ọmọ tó bá lọ sí school, kò sí bó ṣe máa jáde ní school ní Wales tó ní lè sọ Welsh.
Ẹ jẹ́ n padà sọ́dọ̀ bá mi. Èdè Yorùbá, kí ni àǹfààní ẹ̀?
Àǹfààní tí Yorùbá ní pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá gbọ́ Yorùbá wíwẹ́ kán lọ lẹ́nu Ìbàdàn. Yorùbá ló ní ọ̀rọ̀ àti àṣà. Tí n bá fẹ́ bu yín nísìn láì fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ mo sì fẹ́ bu yín, mo lè fi wé nǹkan tẹ́ ẹ̀ ní mọ̀. That's why bàbá mi máa ń sọ pé à ń kí à ń sà, yóò ní abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀lọ́, tọmọ Yorùbá gbọ́n lè kò ní gbọ́n lágbà. Ẹ wọ̀rọ̀ yẹn, tó bá fẹ́ bọ́mọ wí sí pé àwọn bàbá ti parí ọ̀rọ̀ wọn bá abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀lọ́, bí Yorùbá gbọ́n lè kò ní gbọ́n lágbà, ẹgbẹ́ ọ̀lọ́pọ̀lọ́ wọn ò tìǹà láti kékeré.
Abọ́mọdé lọ́nà
lọ́nà àfọ̀rọ̀lọ́, tí Yorùbá gbọ́n léwe kò ní gbọ́n lágbà.
Gọ́ọ̀mẹ̀ntì máa tọ́jú yín níbí báyìí in terms of structure wọn, because ìjọba làwọn ràn níbí báyìí. Kí ni ìjọba yẹn fi ń ṣe welfare? Tó a rí pé welfare yẹn gangan ló jẹ bàbá lógún, pé táwọn bá jáde tán ráwọn ọmọ ní ojú ẹlẹ́gba tó ń ta gúgúrú, tó ń tẹ̀pà, ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe ń ṣe ládùúgbò yìí?
Wọ́n ta pọ̀pọ́ọ̀fù.
Láyé, in fact, bí wọ́n tún tọ́jú wọn ju England lọ. Wọ́n tún tọ́jú wọn ju England.
Ẹ ṣàlàyé.
Lákọ̀ọ́kọ́ ná, ní England, ẹ máa sanwó fi ra oògùn yìí. Ó tẹ̀ wà lára nǹkan tí ìyàwó mi ní, ọmọ Welsh lòun, kí lòun wá lọ sí England. Tẹ bá wà ní Wales, ẹ pé ẹ lọ sí hospital, kò sí pé ẹ ń sanwó ná, ìyẹn náà for the whole UK. Ẹ tẹ bá dé hospital ní England, ẹ̀yin lẹ máa ra oògùn yín fúnra yín. Tẹ bá dé hospital gan, ẹ̀yin lẹ máa sanwó parking. Àmọ́ ní Wales o, wọ́n ti wá abolish ẹ̀. Oògùn tẹ́ máa lò títí dóògùn, ẹ̀ san kọ́bọ̀. Tẹ́ bá tún máa park, ọ̀fẹ́ ni. So gbogbo nǹkan tó lè fi kẹ́ citizen wọn, òun ló fi kẹ́ wa ní Wales bí. Even school, wọ́n ní táwọn ọmọdé bá lọ léèwé England, wọ́n yìí rò pé ṣé kán fún wọn lóúnjẹ àbí kán má fún wọn lóúnjẹ. Gbogbo àwọn ọmọ mi sìn, tí n bá fún wọn lóúnjẹ, wọ́n á tún dá oúnjẹ yẹn padà, torí tó bá dé school, wọ́n á lè fún wọn lóúnjẹ, wọ́n á fún wọn lóúnjẹ.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tiwa náà, bá mi?
Ìmọ̀lẹ́ ti fẹ́ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé àwọn bàbá Awólọ́wọ̀ ni.
Ṣé pé lọ́wọ́lọ́wọ́ kò
After táwọn bàbá Awólọ́wọ̀ ti gbéjọba lẹ́kọ̀ọ́ sínú bàbá yẹn mọ́.
Wọ́n fún ọmọ kékeré lóúnjẹ?
Níbo ni wọ́n ti fẹ́ fún?
Oògùn kọ́?
Àgbàlagbà àbí àgbà mi ni. Oògùn báwo? Bẹ́ẹ̀ bá oògùn tó gbé tó bá ń dọ̀ sùtù kan, ẹ kù síbẹ̀ ẹnu gbèsè ọ́fíìsì wọn náà lẹ́ kù síbi kan wọ́n mọ̀ sọ pé ẹ kọ́kọ́ lọ sanwó káàdì, ẹ sanwó gbẹ́sán bẹ́ẹ̀ ni ó ti gbẹ́ mímí. Bí ẹ lẹ́gbẹ́ gbẹ́sẹ̀ yẹn kò possible, ká possible ní gbogbo tó gbogbo àjọ mọ̀ ní òní ká máa dín bọ́ fúnra wa. Bóyá àwa ń sọ pé aláti stop ẹ̀. Nǹkan tí wọ́n fi ń ṣe ìlú yẹn kò yẹ kó jẹ́ pé àpò àwọn kan ló máa dá wà. Ẹnìkan ṣoṣo nínú ìlú tá a wà, ìlú Nàìjíríà yẹn, ó lè tún gbogbo Nàìjíríà ṣe. Ẹnìkan ṣoṣo lè ṣe bọ ìwà ohun tó máa ń jọ mí lójú ni pé ṣé tí wọ́n bá kú yẹn, ṣé owó yẹn fẹ́ lọ sápò wọn ni? Tí wọ́n fẹ́ san
Owó yẹn, wọn ò rí gbà á, torí owó yẹn, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ nípa owó yẹn o. Wọ́n á kówó yẹn, wọ́n lọ kó sí Switzerland. Àwọn nìkan ló ní signature wọ́n lè fi gba owó yẹn jáde. Ibi táwọn yẹn tó ń gbọ́n sí nìyẹn. Àwọn nìkan ló ní signature tó lè fi gbà. Tó bá wá kú, ọmọ wọn ò ní rówó yẹn gbà, ìjọba ò ní rówó yẹn gbà, owó yẹn wá há síbẹ̀. So àwọn Switzerland, àwọn even UK bí àwọn kìnnì tó ń ṣe kìnnì, wọn kọ, wọ́n gba owó yẹn. Wọ́n mọ̀ pé owó tẹ̀ ń kó wá yìí, ẹ lè kó lọ mọ́. Wọ́n mọ̀ pé ẹ lè kó lọ mọ́. So ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi tún ọ̀nà ṣe. Ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi kọ́ iléèwé. Ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi ṣe agriculture, oúnjẹ máa kúnlẹ̀. But àwọn rò pé táwọn bá ti kówó yẹn sápò, ó ti di tiwọn ni.
Ó dà pé ẹni kan tẹ fẹ́ sọ.
Mr. K, ṣẹ́rí wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí bàbá ṣàkíyèsí pàtàkì kan mẹ́rin sí pé nígbà táwọn wọlé, àwa lè má rí yẹn, kì í ṣe ní kì í ṣe àná tá a ti wá sí ìgbà. Nǹkan tèmi rò pé bàbá máa sọ ni pé nígbà tí wọ́n fẹ́ wọnú ìlú yìí, "Welcome to Wales," which means you are entering Another
another country.
Ẹ mo gbọ́ yín dáadáa.
Ah, àní nígbà tí à ń bọ̀.
Ẹ confirm ẹ.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà níbẹ̀.
Wọ́n ti jẹ́ ká mọ̀ pé a ti kò ní London àbí a ti kò ní England àti wà another country.
Nǹkan tí màá sọ ń bẹ̀ yẹn ni pé àwọn tó so wá pọ̀ nìyẹn, wọn ò so ara wọn pọ̀.
Kankan.
Ẹ́.
Àwọn tó sọ wá pọ̀ náà sọ wá pọ̀ náà.
In a different Tó o bá lọ in a different direction to Scotland ilẹ̀ sí wa tó rí.
Scotland yàtọ̀.
So nǹkan táwa ń sọ mẹ̀ yẹn ni pé kí ló wá lé téèyàn bá fẹ́ wọ welcome to Yorùbá land, so wà á ní sense pé this is different people with different culture and you have to respect
Another law.
Ohun tèmi tẹ máa ń wà surprise tó pọ̀lọpọ̀ orí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó máa ń bu abáṣe sọ̀rọ̀ yẹn òkè orí wọn ti dàrú ní gbogbo Áfíríkà. Áfíríkà báwo? Ní gbogbo ayé tọ́lọ́run dá tájọ́ ń lò yìí, ìjọba Nàìjíríà population wa, a wà ní number 6.
You can imagine that.
Agbára president kan ò lè ká, ó ti pọ̀.
Wọ́n ti pọ̀ jù.
Ẹ ní mo bá yín wá Amẹ́ríkà, àpọ̀jù country yìí lọ, gbogbo Wales àti gbogbo Wales àti gbogbo ẹ̀ àti London, gbogbo ẹ̀, Nàìjíríà pọ̀ jù lọ.
Àti gbogbo UK. Times three gan.
Èèyàn kan wá run ẹ̀.
Kí la wá ń ṣe papọ̀? Yorùbá gan, tá a bá gbà gan, ó yẹ kó pín wa bí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Tó bá tún tí wọ́n ti ọ̀ya, wọ́n ti pín lóyún ó yẹ káwa Yorùbá gan ká tún pínra wa, ká tún pín country yẹn, Yorùbá yẹn, ká tún pín sí bíi mẹ́ta, because ní gbogbo Áfíríkà yẹn, Togo wọn ò ju 5 million lọ, Benin Republic 11 million, wọn ò tó state kan lẹ̀ Yorùbá.
Ondo State nìkan lè di
Ṣebí ìlú kan la wà yìí, 3 million náà pé 3 million la wà yìí.
3 million.
3 million.
Bẹ́ẹ̀ni.
Yeah, 3.5.
Ìjọba yẹn dẹ̀ ń ó operate, àwọn aráàlú dẹ̀ ní right.
Bọ̀ àwọn Fúlàní ò fẹ́ ká lọ torí wọn ní nǹkan kan. Èmi máa ń sọ pé ẹkún bá dára wọn lójú, tí Fúlàní bá dára wọn lójú báwọn ní property, àwọn ní nǹkan táwọn fi lè ṣèlú wọn, kọjá pín lọ́la.
Wọn ní nǹkan. Wọn ní nǹkan kan ṣé kẹwàá rí.
Kọjá pín.
Owó Yorùbá.
Tó bá ní nǹkan tó fi lè ṣèlú wọn, kọjá pín.
Owó Yorùbá lọ fi kọ́ Nàìjíríà títí délẹ̀ Ìgbò.
Kí là ń ṣe pẹ̀lú ara wa? Ẹ nà.
Títí délẹ̀ Ìgbò, around 1916.
Nígbà tó lọ́ọ́ máa ba yẹ Fúlàní jẹ́, wọ́n lówó ẹ̀pà náà fi ṣèkó.
Àmọ́ bàtà wọn ló bí.
Àwọn bàbá akẹ́nẹ́dẹ̀ láìkí wọ́n lajú wọn lè sọ.
1916, 1916, àwọn £5 million sílẹ̀ ní 1916.
Ìmọ̀ ẹni tí ń jẹ́
Lẹ́yìn ìgbà tó ti so wá pọ̀, àwa la gbé £5 million sílẹ̀ tó fi kọ́ Eastern Railway. Àwa ti ń lo railway láti eighteen something àtẹ̀tí dé 1900 táwa ti ń lo railway, táwa ti ń make owó. 1916 lọ́sẹ̀ fi owó wa, £5 million. They build that railway for about 6.7 million lọ́ fi kọ́ Eastern Railway fún àwọn Igbo. Kì í ṣe pé bẹ́ẹ̀ wọ́n kọ́ fún àǹfààní wọn gan. They build the railway to carry their coal from Enugu lọ sí Port Harcourt. So it's still sort of a way of siphoning their. Wọ́n tún fi owó wa kọ́ railway láti Zungeru lọ sí Kaduna, lọ sí Borno. Owó wa lọ fi kọ́. So gbogbo nǹkan tó ń jẹ́ Nàìjíríà, Yorùbá ni. Yorùbá ló ń jẹ́ Nàìjíríà. Ìgbò ò lè bá yín sọ pé òun Nàìjíríà.
Ẹ wo German sìn, tọmọ bá kàwé, àwọn ọmọ German máa gbóhùn. Tọmọ bá kàwé mẹ́ẹ̀ tó parí everything bẹ́ẹ̀, tọmọ bá mú certificate ẹ̀ tó lọ sí company kan tó ní mo fẹ́ sẹ́ńbì o, tọmọ bá fún wa, ìjọba máa tilé sẹ́yìn pa fún ọmọ Germany ni. Ẹ gbọ́dọ̀ fún sẹ́.
Ká tó parí ètò yẹn in 2 minutes, ẹ kí là ń jà fún gan? Torí àwọn kan ní kí ni ń jà, kí ni ń jà fún ìbò wà òkè níbí.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa.
Ẹ̀yin mo ń bọ̀ lọ́dọ̀ yín, bàbá.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa là ń jà fún.
Ẹ ṣọ́.
Yá.
Ah.
Kí lèmi fẹ́ jẹ?
Ṣèbáwọn ṣèbáwọn ọmọ yóò sí lọ́hùn.
Ok, àwọn Sáwọn ọmọ mi ò ní bímọ? Ṣé àwọn ọmọ mi ò ní lọ sílùú bàbá wọn? Ṣé mi ò kọ́là?
Ah, èmi rò pé Germany lọ́mọ máa wà.
Oh, nine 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 nine. What are you talking
Ah, ẹ ti ń sọ German, mo gbẹ́dẹ̀, mo gbẹ́dẹ̀. Ah, ẹ má sọ mí nù bá mi.
Ṣé mi ní family mi jẹ́ Nàìjíríà mọ́ ni?
Ẹ.
Ẹ mo ní family ẹ ìrágbólé wọn àti mo lọ sòkú ìyá mi. Ẹ Àwọn àbúrò mi bímọ síbẹ̀, àwọn ẹ̀gbọ́n mi bímọ síbẹ̀ tí ò níye.
Mo débẹ̀, mo rí. Ẹ.
Ṣe understand? Family mi pọ̀ nbẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn tó ń bú mi sọ́wọ́n kí ni wá kiri ẹ, kí ni mi ò ní bolo ti rówó tó kó jọ àkú bàbá rẹ nígbà tí mo rob báńkì mo fi rí. Wọn náà struggle kó mọ kó sì máa jà kó rówó mbẹ. Kí ni mo ń wá? Àwọn tó mọ̀ tí mo tó ń bú mi yẹn, wọn ò tó bàtà mi. Mo fọlọ́ ń búra, gbogbo nǹkan tó lómi ní kò tó aago ọwọ́ mi àti àǹtẹ̀ mi tọ́rẹ̀ ń bú mi. Èmi tí mo yó, tí mo wà ókè, èmi níjọ́ tí mo ti ń travel, mo ti ń fo business class láti 2010, 2016 ẹ gbọ́gbọ́. Èmi mo gba number one tó fo Air France ní gbogbo àgbáyé, torí màá fo Air France yẹn lẹ́ẹ̀mejì láàrin oṣù kan. Business class màá dẹ̀ fò ti now business class ẹ wà tí mo ti ń fo business class, ó wá ń fi rẹ̀ wé mi ẹ kí ni wá, owó ni wá.
Ẹ má mà dá wọn.
Ṣé àpò bàbá rẹ mo ti ń gba owó tí mo fi ń fò káàkiri fún ẹ? Mọ iye olé tí mo ń lẹ̀ Yorùbá ni lóṣogbo, mo nílé bíi 20, mo gbàdá ọfẹ tọ́nà mẹ́fà nílé tí ò jẹun. Ọwá ń burú mi àbí kọ́ ọmọ sunkún, kọ́ ọmọ sọ pé kí mi lọ jọ́ Ìgbòho kájọ jàfẹ́tọ̀.
Àwọn èèyàn wa ti ń rí wọn kàn tó wá mọ ọ̀nà tá a fẹ́ gbé gbà. Àwọn náà ti rí ìgbà tá a bá wọn sọ pé kò sí ẹni tó bá máa jẹ president Ìlú yìí á máa bàjẹ́ sí ni, á máa bàjẹ́ sí ni. So Buhari náà, ó kọ́kọ́ la ojú wọn pé ojú wọn yìí fọ́. Wọn ní á jẹ́ kọ́ ọmọ wa débẹ̀. Tọmọ wa bá débẹ̀, á tún ìlú ṣe. Ọmọ wa ò lè tún ìlú ṣe. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́. Ẹ bí bàbá Àjàlá ó ní Nàìjíríà ti kú, ó ní téèyàn bá kú, ẹ gbé lọ sí mọ́ṣúárì, ẹ dẹ̀ sìnkú ẹ̀. Ó ní Nàìjíríà ti kú, kàkà ká bury ẹ̀, àwa ń gbé òkú ẹ̀, àwa ń gbé rìn. Òkú là ń gbé rìn, kì í ṣe ìlú. Òkú là ń gbé rìn. Tó bá táwọn tó yé bá yí àwọn èèyàn wa pé Nàìjíríà ti kú, kò sí ẹ bá lọ gbé Tony Blair or the best president in the world wá,
kò ṣe resolve.
Kò lè tún Nàìjíríà ṣe. Nǹkan táwa rí, táwa fi ní ẹ̀yin ò rí, táǹfààní bá wà, á kó gbogbo yín kúrò nílùú yẹn, kẹ wá síta, kẹ wá rí bó ṣe rí, kẹ wá kára dá yín padà, ọpọlọ yín á change.
Ẹ ṣe gan ni, torí mo fẹ́ kí broadcast ẹ kó dúdú púpọ̀. Ẹ ó yá, ẹ ní kíákíá, ẹ̀yẹ́ máa wọlé bá mi.
A lè wọn lè rí ojú tú ìlú yẹn. Ìlú yẹn ò kò ń ṣe natural, artificial ni.
Artificial country.
Ah, Kí ló ń pè l'artificial?
Bẹ́ẹ̀. Artificial ni because àwọn kan ló kàn wọ́n kàn wò pé
Marketplace ni.
Wọ́n ní Wọ́n ní girlfriend ẹnìkan kàn sọ pé bíbá yìí omi wà bíbá yìí, ó yá jẹ́ aṣọ ní Nàìjíríà gbò.
Company ni.
Àwọn náà dẹ̀ ajá ni wọ́n name lórúkọ ìlú, wà á ní orúkọ tiẹ̀ ni. So you be somehow attached to that, wà á loyal sílùú ẹ̀. Kò sẹ́ni tó loyal sí ìlú yẹn.
Ah, ókè, abájọ.
Business empire ní àwọn elite yẹn ló understand game ẹ̀. That's the fact. Tó o bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, in fact, o ò ní o bí ẹni tọ́jú ọmọdé ni, ò ní fẹ́ kó jábọ́. Bó ṣe wà nìyẹn. But ẹ wá sọ fún mi, onífẹ̀ẹ́ ìlú ẹ̀, ẹ̀ kó billions, ẹ̀ kó jáde kirikiri, owó tẹ́nìkan ò lè ná tán for 2,000, 10,000 years pàápàá náà nínú ìrọ artificial.
Artificial. Ẹ ṣe gan ni. Ẹ bàbá mi mọ̀lá, ẹ̀yin la wá kí ẹ bá mi sọ fún àwọn Yorùbá tí wọ́n ṣì ń bí wọ́n ń rò ó, wọ́n sì ń gbé yẹ̀ wò pé ṣé lóyè la máa tẹ̀lé ni, ṣé bàbá Akíntóyè, ṣẹ́ mọ̀lá ni, àwọn wo la fẹ́ tẹ̀ àwa àìtí ra àwọn tó yẹ ká tẹ̀lé níwájú. Ẹ bá mi fi ọ̀rọ̀ kékeré fi wọn.
Nǹkan tí mo kàn máa sọ fún wa ni pé ẹnìkan ló ń la ọ̀nà, bàbá wa dẹ̀ ti la ọ̀nà. He is the first person tó wà bold, tó ní irọ́, Yorùbá gbúdọ̀ lọ. Gbogbo wa dẹ̀ ní ok. Àwọn míì ó ti wà nínú wọn, kì í ṣe ọdún 10, kì í ṣe ọdún over 20 years, ó ti wà lọ́kàn wọn, àmọ́ wọn ò mọ báwo la ṣe máa gbé gbà. Bẹ́ẹ̀ bàbá wa ní ó ṣeé ṣe, it's in the United Nations article, so a dẹ̀ ń tọ ọ̀nà yẹn. And one of the things ni pé ká fi òye yí àwọn èèyàn wa pé Nàìjíríà ò ń ṣèlú, kì í ṣe ìlú. So àwọn kan ní orílẹ̀ tí ò lédè ni, kò lédè. Tẹ́ bá bẹ̀ kí ni èdè Nàìjíríà? There is nothing like èdè Nàìjíríà. Àmọ́ a ní Yorùbá is a name, Yorùbá is a country, Yorùbá is a language. It's just like England. England is a name, English is a Language.
It's a language.
English, England is a place.
Yes.
So Nigeria kò sí nǹkan. Nigeria just bó ṣe ní artificial yẹn ni, is so artificial, and you cannot build a nation like that. And no even ìlú tàwa yìí, wọ́n ní no divided nation can ever prosper. No divided nation can ever prosper. That's ìdí ẹ̀ táwọn èèyàn fi ń kó billions tó ń kó sá nìyẹn, because wọ́n mọ̀ pé ìlú yẹn ò lè ever tòrò. So àwọn mẹ̀kúnnù tó ò mọ̀ lọ́rùn pé Tinubu ń bọ̀ wá tún ìlú ṣe fún wọn, kò lè tún ìlú ṣe. Tọba tí Tinubu bá lo 8 years, tọ́lọ́run ní fi gbà á, torí a máa ní Yorùbá nation tiwa. Tó bá lo 8 years, tó bá tún, mo sọ, mo ní, mo sọ fún àwọn èèyàn, mo ní ẹ rò pé Buhari burú, mo ní ẹ lọ gbé ọmọ Yorùbá wá, the best Yorùbá brain, Nàìjíríà máa worse ju Buhari lọ. Nǹkan tójú wọn rí sí nìyẹn. Tó bá tún lọ gbé ẹlòmíì wá pé lè máa tún ṣe, á tún wá bàjẹ́ sí ni. So the earlier we get out of there,
the better for ẹ ṣe gan ni.
Us.
Thank you so much. Tó ẹ̀yin èèyàn wa, ẹ à nírí jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa. Òun náà lẹ ti gbọ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti fi ọ̀rọ̀ ẹ níwọ̀nba kékeré ẹ tí kò tó 22 minutes. Bàbá wa olóyè tí bá wa sọ̀rọ̀, èmi náà ti fojú sínú kámẹ́rà, èmi náà ti gbẹnu sí mic. A sì ń tẹ̀síwájú.
Ní north of Wales. Níbẹ̀ ni bàbá wa olóyè Ìgbòho ni wọ́n ti ní káwọn wá tí wá yọjú sí àwọn ọmọ Yorùbá àtàtà tó ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n ní a máa kí yín o. Ẹ darapọ̀ mọ́ Yorùbá World Media nígbà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti àwọn ẹlẹgbẹ́ mi tí bàbá máa ń bá wa sọ̀rọ̀ ní aago 7. Yorùbá World Media, orí Koiki Media kọ́lẹ́ tí máa gbọ́ o, lórí Yorùbá World Media. Professor Banji Akíntóyè will be responding back to the federal government. Bàbá Ìgbòho kọ́ ló máa respond, Koiki kọ́ ló máa respond. Gbogbo tó bá wọn olúkálukú, ẹ jẹ́ kó máa sọ, ẹ jẹ́ kó máa sọ ọ̀rọ̀ wù wọ́n ló máa sọ ni. Ẹ torí pé kí ni mo ní bullet kan péré la ṣì yìn síta. One bullet ni a ṣì yìn síta, multiple bullet àtọ́jú ẹ̀ pamọ́. Èmi kó tèmi dání sọ́wọ́, World Media kó tiwọn dání sọ́wọ́, bàbá Akíntóyè kó di ẹran sí ẹran ní rànrànràn. Mo kí ìyá mi Awóníyì Ọlánìpẹ̀kun, mo kí ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa tó ti wọlé, torí pé ẹ bábá ń ṣètò báyìí, ẹ ó yẹ ká máa kíra wa dáadáa, torí pé ẹ̀yin tẹ̀ ń ra data. Ìyá wa Dorcas Akínyìn, akínyìn iṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ó dà pé network mi ẹ̀ ti ń lọ fégefége. Anyway, thank you so much, everyone. Mr. Lawale, shout out to you. Ọlánìpẹ̀kun, Lagos for show. Mo kí yín o, mo kí ìyá wa Grandma Awoniyi, mo kí gbogbo àwọn tí àjọ jáde ní ìjọ Saturday. We're still recovering. I have a lot to say, but I will leave everything till next week. Gbogbo àwọn tó dá wa lóhùn ni bàbá máa dá lóhùn, but lórí Koiki Media, a máa dá gbogbo yín lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ọmọ tèmi, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká rọra fílẹ̀ bẹ̀. Ṣẹ́gun Honourable, mo kí yín. I will be back in Manchester. Ẹ pè mí ká lè jọ ríra, ó wà important. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Honourable, it will be nice to see you before I leave Manchester. And on that note, good afternoon, good evening. Share the program. Bàbá olóyè ti sọ̀rọ̀ síwájú, ẹ rewind kẹ́ lọ gbọ́. Thank you so much. Èyí ní 16.